Mohbad bá ṣe máa sọ fún yín gẹ́gẹ́ bí ìròyìn nìyẹn. Àwọn ọ̀rọ̀ tá a ti sọ wọ̀nyí àti ọ̀rọ̀ Wùmí bímọ tí a gbọ́ ní ọ̀sẹ̀ tó kọjá, àwọn èèyàn méjì kan bá mi sọ̀rọ̀. Nǹkan tí kò ní jẹ́ kí n play voice wọn ni pé èmi máa ń sọ fún yín pé àní torí àsọdùn kí ọ̀rọ̀ ó dẹ̀ wá tán lẹ́nu. Ní tí wọ́n sọ ni wípé lára àwọn tó ń tẹ̀lé Wùmí làwọn jẹ́. Wọ́n làwọn ò dẹ̀ nítorí pé àwọn ń tẹ̀lé Wùmí. Wọ́n ní tí Wùmí bá bímọ níta wọn, oríire òun ló jẹ́ fáwọn. Wọ́n ní ṣùgbọ́n kí n má jẹ́ kí voice àwọn kó jáde síta. Ṣé ẹ mọ̀ pé tó bá jẹ́ pẹ́ lómìn ni a torí pé kí ètò lè dùn lẹ́yìn tí a ti jọ ṣe àdéhùn pé ká má gbé síta, ká tún wá máa gbé síta, ẹ rí i pé kò ń ṣe ìwà ọmọlúwàbí. Wọ́n ti sọ pé kí n má jẹ́ kóhun àwọn kó jáde, mo sì tẹ̀lé nǹkan tí wọ́n sọ. Wọ́n ní ṣùgbọ́n nǹkan tí àwọn fẹ́ sọ lórí ọ̀rọ̀ pé ṣé Wùmí bímọ àbí kò bímọ tí gbogbo èèyàn ti ń gbé kiri, wọ́n náà ti ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ èèyàn ń kí lórí TikTok àti Facebook, àwọn dẹ̀ rí pọ̀pọ̀lọpọ̀ èèyàn ń bú. Wọ́n ní tó bá bímọ, ó jẹ́ oríire fún àwọn níta wọn. Wọ́n ní ṣùgbọ́n nǹkan tí àwọn fẹ́ sọ fún mi ni wípé kí n má gbàgbé àsìkò ìgbà kan, wọ́n làwọn bẹ lórí platform wa nígbà táwọn kan sọ pé Wùmí ti ń sá lọ sí Canada. Wọ́n nínú àwọn dẹ̀ dùn pé lọ́jọ́ náà lọ́hùn, nígbà tá a ṣèwádìí, wọ́n làwọn rí wípé ìta àpàdà gbé jáde òun ni pé Wùmí ò lọ síbi kankan. Wọ́n ní kí n ṣe yẹn lé ní. Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀ yẹn òun ni wípé àsìkò kan tó wà tí wọ́n tó sọ nǹkan kan nípa Wùmí wípé ó tún ti fẹ́ travel lẹ́ẹ̀kejì o. Wọ́n lárí pé irọ́ yẹn ó tún já, yàtọ̀ fún ti Tanzania tí wọ́n ti lọ ṣìnàwó tó sì padà. Wọ́n ní tó bá bímọ, màálù tó yọké òun ló jẹ́ lọ́dọ̀ táwọn, ìdùnnú alápàtà ni. Wọ́n nínú táwọn ò bá dùn wípé torí ní tó ṣe bàbá àtìyá Mohbad àtàbúrò Mohbad tó ní kálukú gbádùn ayé rẹ̀ lọ. Wọ́n ní sáà máa wá sọ pé kí Wùmí kóun lọ para ẹ̀ ni. Wọ́n ní nítorí náà Wùmí ò bímọ o. Wọ́n ní tó bá tiẹ̀ bímọ, inú àwọn ò bá dùn. Wọ́n ní but àwọn ò ní parọ́. Wọ́n ní kò bímọ. Wọ́n ní nǹkan táwọn lè. Mo ní báwo ṣe ń pé àwa ojú wa ò tó ibikíbi ní tí wọ́n bá sọ òun náà la máa tẹ̀lé. A dẹ̀ sọ̀rọ̀ kan ní ọ̀sẹ̀ tó kọjá wípé à ń gbọ́ pé Wùmí bímọ ni, àti ìrí ẹni tó fi ìdí ẹ̀ múlẹ̀. Bóyá ikùn ẹ̀ ga tó báyìí nígbà kan, ikùn ẹ̀ dẹ̀ ti wálẹ̀, àbí bóyá wọ́n rí níbi tó ti ń fọ́mọ lọ́mú tí òun dẹ̀ ń ṣe AI, àbí bóyá rí ibi tó ti ń ṣe némì and so on and so forth. But àwọn èèyàn kan fẹnu sọ la ṣe gbé wá ní 50-50 ní last week. Ṣùgbọ́n bí ọdún tuntun ṣe bẹ̀rẹ̀, àfẹ́ fi nǹkan kí nǹkan, àfẹ́ fi ṣẹwọ́, òun la fi rò pé ká tètè sọ fáwọn èèyàn pé ọ̀rọ̀ justice for Mohbad, ẹ mọ̀ pé àwa ẹ mọ̀ àwa ò sí mbẹ̀ mọ́, orúkọ wa ò dẹ̀ sí mbẹ̀ yẹn mọ́. Àwa ti wà padà sáàyè wa tá a wà tẹ́lẹ̀. Bá a ṣe kàròyìn tẹ́ gbọ́ yẹn, tí ìròyìn bá kan ọ̀rọ̀ ikú Mohbad, a bá sọ̀rọ̀ ń pa ẹ̀. Tí ìròyìn ò bá dẹ̀ ti kàn á ní débẹ̀. Ìgbà tọ́rọ̀ kan ọ̀rọ̀ Wùmí, a sọ nǹkan kan ní last week lórí pé ó bímọ. Àwọn tó dẹ̀ bá wa sọ̀rọ̀, wọ́n ní kò bímọ, ipe ìtàn fẹ́ sọ fún wa nìyẹn. Ẹ̀rí pa tó dá ọ̀rọ̀ yẹn padà. Nítorí náà, etí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí òun nìyẹn o. Yíyọpá tá a yọ apá àtẹsẹ̀ wa, kí lè rí sí i? Ọ̀rọ̀ Wùmí tí wọ́n ló bímọ tẹ́lẹ̀, táwọn tiẹ̀ dẹ́ confam tí wọ́n ní kò bímọ, kí lè rí sí ìròyìn ẹlẹ́jẹ̀ yẹn náà àtọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn kéékèèké míì tí a ti kà sẹ́yìn? Láì gbára wa lásìkò, ẹ jẹ́ á ṣe ojú òpó lẹ̀. Ibi tá à ń lọ nìyẹn o. Ẹ kú kalẹ̀.
Èmi Abbas Akande ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music, new Alhaji Àgbà.
Hello.
Ah, ẹ kúrò lẹ́ Aláàjì.
Ah, lẹ máa gbé wọlé, ṣé ò sí ọ fẹ́ dàbí ìgbà tẹ́ ẹ jẹ tẹ́tẹ́?
Ẹ ah, mo jẹ tẹ́tẹ́ náà ni because mo wà láyé, mo wà láàyè, mo wà láàyè, yẹ kí n dúpẹ́. Mo dẹ̀ bá gbogbo ìlú papọ̀. Mo bá gbogbo wa dúpẹ́ pé a péjú rí ọdún tuntun láyọ̀ àti ní àlàáfíà.
Adúpẹ́.
Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ.
Adúpẹ́.
Alhaji, mo kí yín o, happy new year o.
Èmi nìyẹn o, àṣàyè Èkìtì.
Lágbọ́rọ̀ Ọlọ́run, àtún máa péjọ péjú orí 2027 báyìí náà láyọ̀ àtàlàáfíà ni.
Àmín.
Mo kí yín, ẹ kú gan-an. Mo kí yín, ẹ kú iṣẹ́ ribiribi tẹ́ gbé ayé mi ṣe ní last year. Mo dúpẹ́ o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa tí Ọlọ́run rán, tí wọ́n rán yín sí wa tẹ̀ sí ṣiṣẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn náà o. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa náà. Alhaji, ẹ jẹ́ kí n kó wọn pọ̀ in general kí má bàa ṣe ẹnìkan sí ẹnìkan.
Yẹ wo Mistake yẹn lèmi ṣe. Mo dẹ̀ pa àwọn ìyá wa ò ní bí nítorí èmi ti ṣe mistake yẹn already.
So mo dúpẹ́ lọ́wọ́ everybody, mo dúpẹ́ o. Bí mi ò tiẹ̀ tí ì tẹ airport pé mo fẹ́ travel out, mo jẹ àǹfààní gbogbo àwọn ìyá wa àtàwọn bàbá wa àtàwọn ẹ̀gbọ́n àtàwọn àǹtí tí wọ́n wà diaspora. In fact, èmi gan ẹbí wọn ò jẹ àǹfààní tèmi jẹ. Mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lóore, mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lóore o. Ẹ ṣé gan o, ẹ ṣé gan. Ẹ wà ní kábàámọ̀ pé ẹ ràn wá lọ́wọ́ o.
Àmín.
Ẹ ní kábàámọ̀ o.
Àmín.
Ibi tẹ́ ti mówó tẹ́ fi ràn wá lọ́wọ́ lọ́dún yìí, ìlọ́po ìlọ́po lọ́lọ́run á fi pèsè fún mi, because ẹ wọ́n ní ẹni tó bá fi tiẹ̀ lẹ̀ tó ń gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run ọba òkè ló ń bá irúfẹ́ ẹni bẹ́ẹ̀ gbọ́ bùkátà ayé ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So Ọlọ́run á máa wà pẹ̀lú yín o. Ẹ ní táwọ́ náà o, ẹ ní wọ́wọ́ tí mo gbọ́rọ̀ lọ́hùn. Now, Alhaji, ẹ ṣé gan lẹ́ẹ̀kan sí o. So back to today's program tẹ́ gbé wá, mo dúpẹ́ pé Ọlọ́run fún mi láǹfààní láti jẹ́ first caller. Mo dúpẹ́. Mo kí ìyá Èkìtì ti wà.
Lọ́dún tuntun, wọ́n tẹ̀lé yín ni, ẹjọ́ ń tẹ̀léra yín wọ bọ́mbà tó bọ́mbà.
Mo mọ̀ pé ìyá Èkìtì ti wà, wọ́n ti wà sẹ́pẹ́ pé àwọn lọ́ọ́ máa pọ̀, ìyá mi náà ni wọ́n. Èmi ò fi ṣàfojúdi o. So ṣe rí ọ̀rọ̀ Mohbad tẹ mẹ́nubà pé 2026 yìí ní QH tiwa ò ní family tiwa, ó tó gẹ́ alùbàtà òkè ń darin lóòótọ́ ni. Ó yẹ kí kinní yẹn ti stop tipẹ́tipẹ́, ṣùgbọ́n gẹ́gẹ́ bí abiyamọ gidi àtẹni tí ó ní ìtara àti ọmọlúàbí èèyàn, pẹ̀lú àwọn àmọ̀ràn tá à ń gbọ́ látẹnu ìyá wa àtàwọn bàbá wa àtàwọn ẹ̀gbọ́n wa náà pé ká sì push ẹ̀ díẹ̀, òun ló fi last long débi tá a dé yìí. Wọ́n bá ní pé ká wò ní tòótọ́ náà lóòótọ́, a bá sọ pé ká má tí ì dádúró tó bá jẹ́ pé bàbá àti ìyá àtàwọn ẹbí olóògbé tí wọ́n bá ṣe the needful tó yẹ kí wọ́n ṣe. But gbogbo wa, púpọ̀ nu gbogbo wa, à ń blame ìjọba, which is true, ó yẹ ká blame ìjọba, but díẹ̀ lọ́wọ́ olóko, díẹ̀ lọ́wọ́ àtìláwí náà ni. But the major blame tẹ́ máa blame orí family Mohbad, most especially bàbá àti ìyá ẹ̀ àti ẹ̀gbọ́n àti àbúrò ẹ̀. Èmi máa sọ láti ilẹ̀, ìwọ̀nba lè máa blame ìyàwó ẹ̀ torí ará àta ni ó wá wá fẹ́ wọn ni. Ẹni tó mú bàbá àti ìyá àtẹ̀gbọ́n àtàbúrò tí wọ́n da ọmọ bíbí inú wọn, tí wọ́n da ẹ̀jẹ̀ wọn, kí la fẹ́ sọ pé ará àta ṣe tó yẹ tó máa jọ wá lójú? So ibi táwọn dé dúró yìí, bẹ́ẹ̀ ṣe sọ pé alùbàtà òun darin ó tó gẹ lórí ọ̀rọ̀ Mohbad, èmi ò jà yíyàn o. Ní QH family, a ti try, a ti gbìyànjú kọjá be careful. So àwọn ìròyìn míì náà pọ̀, àwọn program míì náà pọ̀ tó yẹ ká ti mójú, tó yẹ ká ti ṣe, tó yẹ ká ti mẹ́nubà, tó yẹ pé tí ọmọ yìí ló ń fẹ́ máa ṣe ìdíwọ́ ìdìsẹ̀ lórí àwọn program yẹn. Àwọn ẹ̀ náà wọ́n dẹ̀ ṣe kókó tó yẹ pé àṣebí nylon gbogbo náà jọ wà.
Àbí bẹ́ẹ̀ ni.
So àparò kan ọ̀gá jù kan lọ, àfi tó bá gun eré ebè. So tó wáyé pé àwọn family olóògbé Mohbad wọ́n wà lórí òtítọ́, kò sí nǹkan tó ní pé kíyàn má sì máa fight race yẹn. Gbogbo àti bàbá àti ìyá ti relax, owó náà ń wá, fíìmù bí àṣà wọn náà ń wá. Àní bàbá má ti sọ débì kan pẹ̀lú arífá nígbà tí ọ̀rọ̀ wọn sì wọ̀ kẹlọ̀ kí bàbá yẹn èèyàn burúkú ayé àtọ̀run ni.
Tẹ bá lọ play àwọn old recording tó wà tárífà ti jọ ṣe, ó fẹ́ẹ̀ ju even mú ìwà tó sọ pé family àwọn ni rapport yẹn ò sí tó tarífà tí wọ́n jọ ń sọ̀rọ̀ day in day out.
Àwọn méjèèjì gbà yẹn.
Tó wá di bẹ́ẹ̀ ni, tó wá di ọ̀sán kan òru kan tí wọ́n wá ń sọ pé àrífà, àrífà, ta ló ń jẹ́ àrífà? Ṣé kìí ṣe bọ̀bọ̀ tó máa ń dirun yẹn? Ẹ̀yin náà imagine, ẹ mọ, ẹ wá wo orú èèyàn tí bàbá yẹn jẹ́. The same àrífà tí wọ́n dì náà táwọn ò fi bẹ́ẹ̀ dá mọ̀ yìí ni wọ́n ń sọ fúngbà yẹn wípé nígbà tí Bukky Jesse ní pé káwọn lọ sí ṣé Mountain of Fire ní káwọn lọ ṣe lórí òkè, tó send owó pé káwọn lodge. Wọ́n ní ibùgàn ní hòtẹ́ẹ̀lì yẹn wípé receptionist yẹn fọ́ fún àwọn, ó ti rí billionaire. Ìyẹn bàbá tọmọ ẹ̀ kú nìyẹn o.
Ó fọ́ fún wọn.
Ló sọ pé receptionist náà, òun àtàrífà jọ ń sọ ni o, pé receptionist náà ó ń sọ fárífà, ó fún gí ó fárífà ní report speech wípé àwọn Bukky Jesse rò pé àwọn gọ̀ ni, wípé wọn ò mọ̀ pé àwọn gbọ́n jù wọn lọ.
Ṣe rí kan.
Wípé even gan ní hòtẹ́ẹ̀lì tó ní pé tó gbà fún nǹkan, pé ìgbà tí receptionist yẹn rí àwọn báwọn ṣe dúró tó tòkè tilẹ̀, ipò trip fáwọn, ipò kó àwọn jẹ, ipò ti rí millionaire, bàbá olówó. Ẹ̀wẹ̀ ń tọ́mọ ẹ̀ kú, táwa dẹ̀ wá, táwa ń lọ sókè, tá à ń lọ sódò, tí gbogbo public tí wọ́n ń làágùn, tí wọ́n mú nínú owó oògùn wọn, tí wọ́n fi ń finance pé ká lè rí justice fọmọ yìí. Bọ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ family ẹ̀, ẹ̀ ń cash out ni. Ẹ̀ wá sórí rédíò wa, ẹ̀ ní àwa la fún yín lówó jù. Ẹ lọ sí platform lórí ẹbí, ẹ̀ láwọn ló fún yín lówó jù. Ẹ wá ń fi orí wa gbára wọn, ẹ wá fi wá cash out. Ẹ rojú ayé.
Rédíò
So níṣẹ́
one radio kan báyìí.
Ẹ ó ní wọ́n rédíò ó ṣe mistake sẹ́gbẹ̀ẹ́ owó sáwọn aláàjì tẹ̀lé lọ Nàìjíríà lẹ́ẹ̀mejì pẹ̀lú envelope, kò ká transfer o, tẹ́ ẹ ṣe lẹ́ẹ̀mẹ́ta o.
One radio ṣe mistake send owó lẹ́ẹ̀kínní, one radio ṣe mistake lẹ́ẹ̀kejì, one radio ṣe mistake lẹ́ẹ̀kẹta.
Ẹ̀kẹta.
Ta ló wá fún one radio?
Mistake travel láti Ghana wá Nàìjíríà wá deliver envelope fún yín o, mistake náà tún nìyẹn o.
Ń bọ̀. Ìyẹn tiẹ̀ wá dùn yín. Ta ló wá ń fún one radio ní account number lẹ́ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta?
Ó yà mí lẹ́nu o.
Ta ló ń fún
Kẹ́lẹ̀ mọ́rú oh fat. So bẹ́ẹ̀ ṣe ṣèpinnu pé alùbàtà òun darin, ó tó gẹ́, ó tẹ́ èmi lọ́rùn, and normal procedure òun lẹ ti take yẹn.
Àwọn ìgbà tọ́rọ̀ bá jẹyọ lórí ẹ̀, àjọsọ.
tọ́rọ̀ bá jẹyọ Tọ́rọ̀ bá jẹyọ lórí ìròyìn, àá kà jáde, àá tún sọ̀rọ̀ nípa ẹ̀ bọ̀ pé ká wá mú ní bó because bá ṣe wà ẹ̀ sí, ká má parọ́ tọ́ra wa jẹ. Aláàjì, ẹni bá sì dúró pé ó aláàjì wọ́n fẹ́ tún gádà owó ni.
Èmi gan rí fídíò kan tán sẹ́yìn tí bàbá Mohbad ti jókòó pé ẹjọ́ lọ́dún tuntun yìí, ẹ jẹ́ á wá justice. Ojú dẹ̀ tì mí fún ọ pé ah, bàbá yìí ojú ò tì wọ́n ni.
Aláàjì, ẹ màṣírí nǹkan tí wọ́n ṣe yẹn ni 13 million tó sì wà nílẹ̀ lọ́dọ̀ àwọn critical thinkers. 13 million ni bàbá Mohbad sì ń target.
Ah, wẹ́ ọ̀rọ̀ àwọn méjèèjì máa fẹ́ dàbí ọ̀rọ̀ wòlíì bí ìgbà tí wòlíì ń gbàdúrà fún wèrè ni ẹ̀gbẹ́ kò ní fẹ́ díjú, wọ́n jọ máa ṣọ́ra wọn ni.
Target pé Hello.
À ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n. So owó yẹn ló sì wà lójú wọn náà, ṣe ń wò pé rédíò làwọn lè sport wo làwọn lè pull, táwọn bá tiẹ̀ lè rí gbogbo ẹ̀, at least díẹ̀ àtúnṣe yọ fáwọn. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ sọ pé ó ti tó gbẹ́ báyẹn, ó tẹ̀mí náà lọ́rùn. Tọ́rọ̀ ẹ̀ bá bá ròyìn jáde, à á kà á, á dẹ̀ discuss ẹ̀. So 2026 yìí, ká fi ṣe nǹkan tó nítumọ̀. Àìmọye case ló wà lọ́sẹ̀ pé wọ́n fi tinú inú kan àyà kan tó fẹ́ fi ṣe tí àti ìrírò àti ìgbéjáde. So tí wọ́n yẹn, ibi tá a bá dé, ó tó gẹ́. So ẹbí ní sẹ́rì ní ìlọlọ́rọ̀ wà lọ́wọ́ dé bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ ẹni tó gbéyàn ọmọ 5 years old tó pa á.
Tanko.
Ṣẹ́rí Nàìjíríà tá wà yá, Aláàjì, tó yẹ pé òfin work bí ayé àwọn ológun ni, ìwà àbàjá ti dẹ́kun. Ẹni tẹ́ múlẹ̀ nípò pààyàn tí Gbàgbàgbàgbàgbà pé lóòótọ́ ló pààyàn, ẹ wá délé ẹjọ́, ẹlẹ́ẹ̀dájọ́ kú fúnrúfẹ́ ẹni bẹ́ẹ̀. State governor tó wà lórí àlééfà, wọn ò ní sign death warrant. Ẹ wá lẹ fún ẹni 5 years, ẹ fún ní 10 years, á wá lọ, á wá bọ̀. Ẹ jọ, ẹ̀mí tó ti fi ṣòfò ń kọ́. Ìgbà wo nírúfẹ́ ẹni bí òtún ní fẹ́ dáṣọ rú ẹ̀ ṣòro? Now, ẹni tó lọ dájọ́ kú fún sìn, ilé ẹjọ́ kò dájọ́ kú fún ni, wọn ò ní pa á. Now, ẹ wọ́n mọ 5 years tó ẹ̀ ṣe pé ah, ó máa, ah, ó ga, ó ga, ẹjọ́ wà lọ́rùn o.
Ọmọ ọdún 5, ọmọ kékeré.
Ẹjọ́ wà lọ́rùn ọmọ tí ò tí ì mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì, tí a tí ì mọ irúfẹ́ ọjọ́ iwájú ọmọ yẹn bó ṣe máa rí, bóyá òun ló máa padà gba Nàìjíríà lẹ̀ nínú ìṣòro tá a wà yìí. Ó dẹ̀ single handedly, ó dẹ̀ múrú ọmọ yẹn, ó dẹ̀ pa á. Tó dẹ̀ tó dẹ̀ pé tí ò bá sì bímọ tiẹ̀, wàá ní lérògbà pé wọn náà ń jọ kan wàá fẹ́yàwó, wàá dẹ̀ bímọ. Ó dẹ̀ mọ́mọ́ ọlọ́mọ, ó dẹ̀ pa á. Ẹ̀ wá lè dájọ́ kú fún wọn ní court. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹ̀ padà dá wọn lẹ̀ náà ni. Ìgbà wo ni ìlú ìgan tó fẹ́ tòrò pẹ̀lú gbogbo ìwà rádaràda judiciary òfò tá à ń tẹ̀lé? Ràmọ́nì kékeré, ǹjẹ́ gbọ́n kan pa ẹ̀ mọ́?
Ah ah, ẹ dákun.
Ràmọ́nì àgbà, ǹjẹ́ gbọ́n kan pa ẹ̀ mọ́?
Òótọ́ mà ní. Ah, ó ga
Bọ̀bọ̀ tí ó olórin tó kun ìyàwó wẹ́lẹ́wẹ́lẹ́ before ti Ràmọ́nì, ǹjẹ́ gbọ́n kan pa ẹ̀ mọ́? Ìlú tá a ti bára wa nìyẹn.
Àti kan náà tí wọ́n ló ṣẹlẹ̀ mẹ́rán torí ìyá rẹ̀ pariwo jáde báyìí.
Tí ìyá ìpariwo síta, ṣẹgbọ́n kan pa ẹ̀ mọ́? Ìlú tá a ti bára wa nìyẹn. Now, ká wá lọ sórí ti Anthony Joshua. Tẹ́tẹ̀lẹ̀, èmi lérò pé bóyá ìkan nínú àwọn ọ̀rẹ́ Anthony Joshua yẹn ló drive.
Ókè.
Èmi sì rò pé kò yẹ kó dàbí, because ìwé tó ṣe ń drive labroad ó yàtọ̀ sí bó ṣe máa drive.
Àràrà.
Ọmọ ilẹ̀ wa náà ló drive.
Bẹ́ẹ̀ ni, òun gangan ni òun ló lọ gbé wọn.
Tá bá bẹ́ràn wí, tá bá bẹ́ràn wí, ó yẹ ká bẹ́ràn wí. Ṣebí kí ó tó fi mọ́tò yẹn lọ kọlù nǹkan tó kọlù, ṣèbá Anthony Joshua mọ mọ́tò wà, ṣèbá àwọn ọ̀rẹ́ mi wọ́n wa mọ́tò rí, kí ló dé tí wọ́n sọ fún pé speedometer yẹn ti pọ̀ jù?
Kó wàá jẹ́ pé tó ti kú, ó ti kú báyìí.
Ó yẹ kí wọ́n dá lẹ́kun pé ọ̀gbẹ́ni wá, eré tó bá mọ níwọ̀n ni, irú nǹkan yẹn tó ṣẹlẹ̀ kò ní le tó bá yẹn. Now, nígbà tó wá ṣẹlẹ̀, ìwọ yí ara ẹ kúrò ńbẹ̀, ó wá yí òkú.
Lára àwọn ìdí tó fi ń fèsì ẹjọ́ gan nìyẹn.
Tákì ń bá jẹ́ adájọ́ tó bá máa dájọ́ ẹ̀ ni, mi ò ní dájọ́ kú fún o. Òun náà fara gbá ń bẹ̀, òun náà ló máa mọ ibi tára òun kù sí, ṣùgbọ́n màá dá wọn 20 ọdún fún. Màá dá ẹ̀wọ̀n 20 ọdún fún act, á fi kọ́ àwọn reckless driver míì lọ́gbọ́n, á fi kọ́ wọn lọ́gbọ́n pé kò yẹ kó máa drive báyẹn. Now, ẹ wá wọ̀rọ̀ Anthony Joshua, ọ̀rọ̀ pọ̀ díẹ̀ o. Ṣé mọ̀ pé nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, president wa Nàìjíríà ó lọ bá wọn kẹ́dùn as a family Anthony Joshua. Ṣé wà lórí ìlà, Alájì?
Bẹ́ẹ̀ ni.
Now, ṣé lójú ọ̀nà yẹn, ṣé Anthony Joshua ní alákọ̀ọ́kọ́ tó máa ní accident ń bẹ̀ yẹn tẹ̀mí máa bọ́? Ǹjẹ́ ẹ gbọ́ pé state governor àbí president Nàìjíríà ó bá any family kẹ́dùn tó l'accident gbàtà à lórúkọ?
Ṣe é pé star ni star ni Anthony Joshua.
tí kò bá wọlé tó pa ọmọ tálíkà wá ló ń fọ̀lù mọ́ bọ̀, tó bá pọmọ olówó wá lé mọ́ wọ̀lú. Ó di èèyàn mélòó tí bandit tí Boko Haram ti pa tí president wá lórí sórí live tó kẹ́dùn? Ó tiẹ̀ dénú ẹ̀, kò dénú ẹ̀, kó tiẹ̀ wára ro, kó ṣó ìbánikẹ́dùn. Ó di ẹ̀ mélòó tó ti ṣẹlẹ̀? Ó wá lórí Anthony Joshua, gbogbo íńtánẹ́ẹ̀tì ò kò sinmi mọ́. Ṣe ń rojú ayé báyìí?
So bọ́rọ̀ ìlú yìí ṣe gbà nìyẹn o. Tẹ́lẹ̀ mo ṣe máa ń sọ pé àwa tá a ṣe ń bẹ Ọlọ́run yìí, kó ní kálukú fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, kó ní kálukú fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, torí tó bá ṣẹlẹ̀ tán, ẹnìkan ò rẹ́nìkan o, oníyàwó ló máa jẹ tó jù bẹ́ẹ̀. Ọ̀ràn wa ń ṣe, wọ́n ń fi wá rúbọ ni, wọ́n ń fi ẹ̀jẹ̀ wa, àwọn fi ń ṣe àtẹ̀gùn ni. Now 2027 ti ń pọ̀ sí i, epo tó wà ní bóyá bíi 900 and something naira tẹ́tẹ́lẹ̀ as at October, November last year, now láti bí 2 weeks ago sí, wọ́n ti já wá sí ₦750. Election ti ń bọ̀, wọ́n ti ń já wálẹ̀ díẹ̀díẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Rice láti bí 72 àbí 80,000, wọ́n máa já wá sí 60, 50. Àwa ni wọ́n ti ń ṣiṣẹ́, orí wa ò pé. Tó yẹ ká stood ground wá ń sìn, ká wojú ẹni tí a fẹ́ tẹ̀lé, ẹni tá a believe pé ó lè ṣe. I said something some weeks ago, a ní vote wa ló yẹ ká máa fi cast wọn out. Tá a bá dìbò in mass, ìbò tó bò lẹ́yìn yí, tí bò bá jùbò lọ kò ṣeé yí. Tá a bá fìbò gbé wọ̀ wọlé lọ́dún yìí, tọ́dún 4 ẹ bá pé tó bá ṣe wèrè, a tún máa fi the same ìbò, a tún máa fi gbé kúrò ń bẹ́ẹ̀. But our mentality wa ní Nàìjíríà, mi ò mọ bí tọpọlọ wa sùn sí. I don't just understand. Nǹkan tún wálẹ̀ díẹ̀ sí bàbá tí ń ṣe, ó ti ń ṣe, ẹ jẹ́ kó tún padà wọlé ẹlẹ́ẹ̀kejì tán. Ìjọ tó bá ti ń give speech látún kàn wá mọ́ àgbélébù padà. Aláàjì, bọ́rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn. Ó kàn máa yà mí lẹ́nu pé bí èmi ṣe ń rò ó, àwọn míì tó dàgbà jù mí lọ, wọn ò ríro bẹ́ẹ̀, wọn ò ríro bẹ́ẹ̀. So Aláàjì, bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn o. Lẹ́ẹ̀kan sí, ẹ ṣé gan-an, a kú ọdún tuntun o.
Ọ̀rọ̀ tí Ọ̀rọ̀ tí Wùmí ńkọ́?
Àṣeyíṣẹ́ mi o.
Ó ṣoyún, ó ṣoyún, wọ́n ní
Ok, ah, ẹ wo Ọlọ́run, ẹ ṣé gan tẹ́ ẹ rán mi létí.
Wọ́n ní kò bímọ ni àwọn tiẹ̀
Ṣẹ́rí àtitọ́ ní last week àbí last year ni pé oyún wèrè ni, kò ná wá ń kólóbó, kò ná wá lé pè ní. Wùnmí lóyún o, ó bímọ o, kò sí nǹkan kan tí ó fi tó hàdì mọ́ ọ̀rọ̀ case Mohbad tó wà nílẹ̀. Kò hàdì mọ́, kò dẹ̀ fi kún, kò dẹ̀ yọ kúrò. Òun ló ní láìfọ ẹ̀. Tó bá yẹ pé àwọn òbí ọmọ wọ́n gbé ìgbésẹ̀ tó yẹ kán gbé ni, ṣé Wùnmí gan-an tó yẹ kó rójú ráyè pé kó máa sọ pé bí ó lóyún àbọ̀ bímọ? Gbogbo àti àwọn tó lọ ọmọ gan-an, ṣé Wùnmí ò ní move on ni? Ó máa move on. Èmi díẹ̀ bàbá Mohbad, tó bá yẹ pé lóòótọ́ bó ṣe sọ láìpẹ́ pé ètò justice la wà yìí, kàn jọ̀kọ́ bá àwọn justice fọmọ àwọn, kó fa àdúrà àti blessing lẹ̀ nídùú ènìyàn. Tí bá fẹ́ wọ́ọ̀dì Wùnmí, ẹ kọ́kọ́ fa àdúrà àti blessing kalẹ̀ fún ara bàbá Mohbad. Ẹ wọ́ mi jáde pé ó yá o, ẹ̀yà agbófinró, àwọn ọmọ mi rèé, eléyìí ló pè mí pé wọ́n ti pa àbúrò òun. Àdúrà ìgbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, ó wà nulẹ̀, ó yá, mo fà wọ́n lẹ̀, ẹ fún wọn ní proper and thorough interrogation.
Ìyẹn náà làwọn Ìyẹn gan làwọn sá fún tí wọ́n wà lè ṣe.
Mo fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ mi. Tó bá ti ṣe yẹn, a máa mọ̀ pé yes, bàbá yìí lóòótọ́ òun wá justice. Ìgbà yẹn lẹ a máa lè ráyè fi okùn sí Wùnmí lọ́rùn ìgbóyà ìwọ náà wàá rojọ́ tó tójú ẹ tó ń tó mọ̀ bọ́ ẹ ṣe yẹn. Wùnmí wà lé, àdúrà wà lé, Mohbad ṣaláìsí, ẹ wá mádùúrà, ẹ ń ti babẹ́, ẹ wá fẹ́ kó fokùn sí Wùnmí lọ́rùn bọ́lá ti ń ṣerú ẹ̀. Blessing ló pé ìgbé wọn ti pa Mohbad. Ẹ wọ́ọ̀dì Blessing pé báwo ló ṣe mọ̀, ta ló pè ẹ́, báwo ló ṣe jẹ́? Nígbà tí wọ́n tó ń wẹ Mohbad, Blessing stud tó wà létí ẹ̀, ẹ̀yà ríǹgì etí Mohbad, ṣé ìnà ọrùn ẹ̀mí ní ìgbà tó ti wẹ̀, Blessing ló ko. Ìgbà tó máa kú tó fẹ́ sí, ó sọ̀kan sínú sàárì ẹ̀. Ẹ̀ wọ́ọ̀dì ẹ̀ pé kíní Wùnmí nìkan lẹ̀ ń pariwo pé ó sọ̀kan sáré. Who does that? So tí bàbá Mohbad bá ṣe gbogbo nǹkan tí èmi sọ yìí o, ẹ fi Wùnmí lọ́rùn lẹ̀, kó bá bímọ fún èèyàn 10, òun ló la yé ẹ̀, kó máa ṣayé ẹ̀ lọ.
Àwọn òde wa ready láti àwọn ò ready láti ṣe dẹ́yìn sọ yẹn, wọn ò lè ṣe láéláé.
Aláàjì Ẹ wọ́n ò wá justice ló là ń sọ fún yín yẹn, wọ́n kàn gbé wa, wọ́n gbé wa gógó ni, wọ́n ò wá justice.
Ah, ọ̀gá o. Mo rántí ọjọ́ tá a bẹ̀rẹ̀ justice.
Ọmọlọ́mọ Làárọ̀ ṣe dé tòrútòrú.
Mo rántí ìgbà tá a bẹ̀rẹ̀.
Bí wọ́n ti ṣerú ẹ̀, ẹ̀yin kọ́ wọn tí ẹ̀yin tí wọn bá bẹ́, ẹ wá fẹ́ pọ́ ọmọ lọ́mọ, ẹ fẹ́ lọ kó máa lọ fi náà fojú winá òfin. Tí màá yẹ kéwù mi gan, Òun náà ti gírànú ayé, òun náà ti bá wọn jẹ ọdún ẹ̀ ti dì. Ṣé ẹ̀rọ gómìnà pẹ̀lú Wùmí lórí ni?
Wọ́n ń jẹ́ wáyé kó gan ti gíran. Ó gan gíran.
Káníkù ó tó ní ká ní Wùmí ò gírànú ayé ni, Aláàjì Wùmí náà forí fáwọn gbogbo ẹ̀ náà. Wọ́n fẹ́ mọ̀ dílé lórí ni, but mí dà pé number one, ikú Mohbad ó lọ́wọ́ àdúrà nu. I will keep saying it. Tí Wùmí dẹ̀ mọ̀ pé ó lọ́wọ́ àdúrà nu, òun ni cross tó fi wé wọn lọ́rùn tí ìyá Mohbad ò fi lè mọ̀ nǹkan tó fẹ́ ṣe. Ẹ rò pé ká ní Wùmí, ọwọ́ Wùmí ló wà ní ikú Mohbad 100% ni. Gbogbo nǹkan tí Wùmí ti fojú ìyá Mohbad rí kí Mohbad tó kú, ṣé ẹ rò pé kò ní payback ni? Èyí tó fi wá ń gbárùkù tí yìí, ẹ rò pé kò ní payback ni? Ẹ kẹ́kẹ́ lè ka tùṣà náà. So wọ́n ti mọ̀ pé táwọn bá wọ́n Wùmí jù, àwọn fi ẹ̀mí àwọn ṣòfò ni. Jọ́nà ṣe ń play fair play, fair play ló ń play, fair play ló ń play lójú ọ̀dọ̀ mi. So Wùmí bá tí mo fi hàn 10, life ẹ̀ ló live, life goes on ni, kó máa live ẹ̀ lọ. In as much ẹ pé àwọn tó lọ́mọ tó ṣaláìsí ìgan wọn ready àti ṣe anything. So Alhaji, submission mi nìyẹn. Ẹ ṣé gan.
Ẹ ṣeun ayé kò tán, ẹ ṣeun, akú ọdún.
Ẹ máa bí.
Ojúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tojúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá.
Hello.
Happy New Year o, Alhaji.
Àwa nìyẹn, same to you o.
A ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Àmì Sàmájà, ẹ káàbọ̀ sórí ètò.
Yes sir, a kú ètò náà o. Mo dẹ̀ fi àǹfààní yìí mo fi kí gbogbo QH Radio family wípé a kú ọdún tuntun.
Àwa nìyẹn.
Ẹ̀mí gbogbo wa tó wọnú ọdún yìí náà ló máa la ọdún yìí já nínú àlàáfíà ara wa tẹ̀mí gígùn o.
Àmín. Àmì.
Mo kí, mo forúkọ lọ́lí màmá, màmá dáadáa, màmá rere, mo fi kí gbogbo àwọn ìyá wa pátápátá títí dórí Mọ́remí Àjàṣorò, Ìyá Èkìtì.
Mọ̀rẹ́mí Yékìtì.
Mo fi orúkọ Yányán tù, mo fi kí gbogbo àwa bàbá pátápátá wípé a kú ọdún tuntun. Mo dẹ̀ kí àwọn ìbejì dáadáa yín náà. Mo kí ẹ̀yin náà, Aláàjì.
Àbí.
Ẹ kú iṣẹ́ takuntakun. Iléeṣẹ́ QH Radio ò ní jóná.
Àmì.
Lórí ètò tẹ́ gbé wá, alákọ̀ọ́kọ́, bàbá Mohbad, mi ti sọ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wípé ìrankíran òun ni ìran Alọ́ba, èèyàn kéèyàn òun ni bàbá Mohbad. Kì í ṣe ẹni tó yàn gbọ́dọ̀ máa fi tọrọ bàbá pé kí nírú ẹni báyìí ní bàbá. Mi ò rírú ẹ̀rí látìgbà mo ti dé délé ayé yìí kí bàbá máa fi òkú ọmọ ẹ̀ kó máa fi cash out, kó máa fi gba owó lọ́tún lọ́sì. Èmi ò rí ibi tí èèyàn ti ń gbé òkú màjèsí sí mọ́ṣúárì títí di àsìkò tá à ń sọ yìí. Ohun tó burú jáàyè pátápátá nílé ayé yìí ni. Òun ni bàbá Mohbad fi ń ṣayọ̀yọ̀, nínú ẹ̀ dẹ̀ ń dùn, ó ń fi òkú ọmọ ẹ̀, ó fi ń gba owó lọ́tún lọ́sì sápò. Ṣe rí pé irú ìgbé ayé ẹni bẹ́ẹ̀, ìgbẹ̀yìn ẹ̀ rádaràda ló máa padà ló máa òun ló máa padà já sí. Ṣé owó ti tán lọ́wọ́ ẹ̀ ni ló tún ṣe ń raise voice ní ìbẹ̀rẹ̀ ọdún tuntun wípé justice for Mohbad, wípé káwọn èèyàn máa kànjọ kàn jẹ́ káwọn jà fún justice for Mohbad láago mélòó? Èyí tẹ́ sọ yẹn, mo fara mọ́ wípé kí òpin dé bá nínú ọdún tuntun yìí. Tí ìròyìn bá wá jẹyọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ka àwọn ìròyìn tẹ́ kà lẹ́sẹẹsẹ fún wa yẹn, tí ìròyìn bá wá padà jẹyọ lórí ẹ̀ o, a lè sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n wípé justice yẹn ó ti dàfi sẹ́yìn tẹ́gùn fi sọ. Bàbá yẹn kò ní reputable kankan, kò wà responsible láti bí síbẹ̀ yẹn. Ohun tó máa jẹ òun ló ń fi ikú ọmọ ẹ̀ ló fi ń wá kiri. He is not a responsible father. Èèyàn kéèyàn ni. Èmi ò rírú ẹ̀ rí o, kéèyàn gbé òkú ọmọ ọmọ màjèsí sí mọ́ṣúárì kó dẹ̀ máa fi pa owó sápò. Ah, ìrankíran ni ìran yẹn o. Sincerely speaking, èèyàn kéèyàn ni bàbá yẹn o. Ìgbẹ̀yìn ẹ̀, àánú ẹ̀ dẹ̀ ṣe mí. Kò sí ohun tó lọ títí tí ò lópin, kò dẹ̀ sí ohun tó níbẹ̀rẹ̀ tí ò lópin, kò sí ohun tó lọ sókè tí ò ní padà wá sílẹ̀. Ó máa jẹ ìyà ẹ̀ láti ilé ayé yìí dọ́run ni.
Ní bàbá yẹn, ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ní ti ẹni tó pọmọ ọdún 5. Ṣe rí pé àwọn èèyàn adarí wọn ilé ayé yìí, ẹranko ayé àtọ̀run nìmí inú wa. Kéèyàn wò sùnsùn, èèyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀, nǹkan abẹ̀mí bíi tiẹ̀, tó jẹ́ nìyẹn pé tí wọ́n bá rí kú wá sá lọ, ó dẹ̀ mú ọmọ kékeré, ọmọ kékeré at that moment.
Ọmọ ọdún 5.
Ó dẹ̀ pa ẹ, ó dẹ̀ pa in the name of pé òun demand fún owó.
6 million.
Kẹ́ ẹ wo irú èèyàn táwọn èèyàn jẹ́ lábẹ́ ọ̀run tá a wà yìí o. No, ṣé wá rí judicial system wa kò help matter in the sense that a kàn gbọ́ pé wọ́n dájọ́ ikú fún ẹnìyẹn ni. Problem, majority problem ta ní Nàìjíríà yìí, ẹ lọ sí àwọn ọgbà ẹ̀wọ̀n wa káàkiri, ẹ rí bí wọ́n ṣe kó àkúnfàyà síbẹ̀. Tẹ bá ṣèwádìí yín dáadáa, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti dá ẹjọ́ ikú fún. Àwọn governor wa tí wọ́n gbàgbára fún láti máa sign death warrant, wọn kì í sign ẹ̀. Problem ta ní Nàìjíríà yìí nìyẹn o, lórí àwọn ọ̀daràn tẹ́ ń rí yìí o. Òun ló fi jẹ́ pé ọ̀daràn ó tún ń pọ̀ sí i, tó jẹ́ pé eventually ẹ̀ tún padà rí wọn nígboro. Yàn governor tó yẹ kó sign death warrant kò ní sign yẹn. Ṣé bí kí ẹjọ́ tó dé stage pé wọ́n dájọ́ kú, ọ̀pọ̀lọpọ̀ wádìí ni wọ́n ti ṣe kó tó di pé adájọ́ give final judgement ẹ̀ lórí irú case bẹ́ẹ̀. Nígbà tí file bá wá dórí table ẹ̀yin governor, ẹ̀ ní bọ́wọ́lù fún dídí ọdún 4 tẹ́ bá lò ń bẹ̀. Tẹ́ bá tún win election lẹ́lẹ́kejì, tẹ́ padà síbẹ̀ lẹ́lẹ́kẹrin pé tẹ́ fẹ́ lọ́dún 8, ẹ̀ tún ní sign ẹ̀ tọdún 8 yẹn á fi pé ẹnìyàn wà ní ọgbà ẹ̀wọ̀n bẹ̀. Governor mi àwa débẹ̀, á lóun prerogative of mercy, òun dáríjì àwọn ẹlẹ́wọ̀n. Ẹni tó ti pààyàn tó ti dájọ́ kú fún, ó máa wà lára àwọn tí wọ́n ní wọ́n free wípé prerogative of mercy o, wípé president yọ̀ǹda àbí governor yọ̀ǹda o. Ẹ jọ, ṣé bí criminal ṣe ń dínkù láwùjọ nìyẹn? So ẹni tẹ́ sọ pé wọ́n dájọ́ kú fún yìí, kò ní yà yín lẹ́nu pé nígbẹ̀yìn gbẹ̀yìn wọn nípa. Ẹ̀yin ẹ wo nígbà tí Ali Mustapha, chief security Abacha, nígbà tí wọ́n dájọ́ kú fún Sergeant Roger, wọ́n free yẹn, wọ́n nítorí pé order lòún tẹ̀lé. Ali Mustapha, wọ́n dájọ́ kú fún, ó bú sẹ́kún ní kóòtù jọ́nà lọ́hùn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọn ò padà pa Jonathan Goodluck yìí ló padà lọ free ẹ̀ nítorí political ambition tiẹ̀ kó lè rí bò ní north. Ali Mustapha yẹn mà ló padà lọ gbé igbá gómìnà nílùú ẹ̀ tí ò wọlé, ó sì rìn, ó sì yan dì sí i. Ó ní pásítọ̀ kan lẹ́kọ̀ọ́ tó dáná sun ọmọ ọjọ́ ẹ̀, wọ́n gbẹ́jọ́ yẹn lọ sí court, ọmọ ọjọ́ yẹn kú, wọ́n gbẹ́jọ́ yẹn lọ court, wọ́n dájọ́ kú fún un. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé gbogbo tenure governor tó wà ní Lagos State ńgbà yẹn, kò sign death warrant yẹ? Governor míì wọlé, kò sign death warrant yẹ, ẹni yẹn sì wà lẹ́wọ̀n bí bá ṣe ń sọ yìí. Tó bá yá, tí governor tó bá wọlé wá ní wọ́n free ẹ̀, wọ́n fún ní prerogative of mercy. Ẹni tó ti pa ìyẹn ti kú gbé. Ẹ wá ní kí ìlú ní progress, kí ìlú ní tẹ̀síwájú, kí development wà ní rúurú bẹ́ẹ̀, kí criminal kò dínkù ní rúurú bẹ́ẹ̀, gbà tí ó sì capital punishment. So kò ní padà yà yín lẹ́nu wípé ẹni yẹn ẹ̀ sì padà rí nígboro, wọn ò ní pa, torí nígbẹ̀yìn gbẹ̀yìn náà wọ́n máa padà sọ pé wọ́n free ẹ̀ ní pé wọ́n fún lójú àánú wípé wọ́n free ẹ̀. Ọmọ kékeré tó ti wá pa ń kọ́? So a lot of things ló ń lọ ní Nàìjíríà tàwa yìí, tó jẹ́ pé gbogbo institution wa tó yẹ kí ó jẹ́ kí country wa develop, gbogbo institution wa ló ti wà corrupt, ló ti weak, tó jẹ́ pé majority problem tá à ń dojú kọ ní Nàìjíríà, àwọn so called politicians yìí, àwọn kan ní major problem tí wọ́n ń da country yìí rú. They are the major problem. Àwọn náà lè máa rí tí wọ́n ní àwọn tọ́ọ̀gì lẹ́yìn tó ń kó wọn kiri. Ẹ jọ, ẹni tó fẹ́ govern, tó fẹ́ túlù ṣe, tó fẹ́ kí discipline wà nílùú, tó fẹ́ kí development wà nílùú, ṣé ó yẹ kí irú ẹ̀ máa kó tọ́ọ̀gì kiri, kó máa rán tọ́ọ̀gì níṣẹ́, kó máa kó bọ́n lé tọ́ọ̀gì lọ́wọ́? Ẹ respect pé irú ẹni bẹ́ẹ̀ máa wá govern, á mú development bá country àbí state? It's not possible. Ẹni tẹ́ ẹ̀mí yẹn ò jọ lójú, tó yẹ pé òun fúnra ara rẹ̀ òun pààyàn, ó láwọn tó rán pé kán lọ pààyàn torí political ambition. So these politicians, they are the major problem of this country. Àwọn ló láyà kìlà lọ́wọ́, àwọn ni wọ́n ń kó tọ́ọ̀gì kiri, àwọn ló ń kó weapon lé wọn lọ́wọ́ tó ń fi fight back lórí àwọn mẹ̀kúnnù.
This set of politicians, they are the major problem in this country, nothing more. Òun lèmi ṣe máa ń clamor fún ìjọba ológun. Tíjọba ológun bá wà, order ni, kò sí pé wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ bureaucracy kan, wọ́n ń gbéwèé kan from one office to another, pé order from above ni. Ẹ lè rí k'anybody tá fèlèfèlè nílùú because sójà máa kún gbòòrò. So ìyẹn bẹ́ẹ̀ tí Wùnmí tó ń sọ pé ó bímọ kò bímọ.
Ìyẹn ti wù mí.
In element of rumour, òótọ́ máa wà bẹ́ẹ̀ wà lájì. Kì í ṣe gbogbo rumour ló jẹ́ pé irọ́ láti bẹ̀rẹ̀ dópin. Àwọn rumour míì wà tó jẹ́ wípé òótọ́ ọ̀rọ̀ náà máa wà nínú ẹ̀. So ó wá bímọ o, kò bímọ o, gbogbo wọn àti Wùnmí o àti bàbá Mohbad o àti ìyá, gbogbo wọn, wọn ò níbẹ̀rù Ọlọ́run, wọn ò dẹ̀ lójútì. Ìdí ni wípé tó wáyé pé wọ́n lójútì ni, ẹgbẹ́ ọmọ sí mọ́ṣúárì ẹ̀ tí ì sin. Tó bá yẹ pé ìyàwó tó wà responsible, bàbá tó wà responsible, ìyá ọmọ náà tó wà responsible, ọmọ ẹgbẹ́ sí mọ́ṣúárì, tó yẹ kí Wùnmí tiẹ̀ tí ì máa dábàá pé òun fẹ́ lọ remarry àbó òun ṣèranù kan bì kan? Ṣé ó yẹ? Ẹbí ọ̀ǹtí tí gbogbo nǹkan bá die down, tó ṣọ̀fọ̀ ọkọ ẹ̀ tó pàdánù, tọkọ ti wọlẹ̀, tó ṣọ̀fọ̀ ẹ̀, tó ṣe gbogbo ẹ̀ láì mọ̀ fún ọdún bíi mélòó kan, lẹ́yìn ìgbà yẹn tó bá wá lóun fẹ́ move on, àwọn èèyàn sọ pé ó ti ṣe necessary thing tó yẹ kó ṣe. Ẹgbẹ́ òkú sí mọ́ṣúárì, òkú ètí ìwọlẹ̀ ẹ̀ tí filẹ̀ bó láṣìírí, bàbá ń fi òkú pa owó sápò, ìwọ ìyàwó náà òun ṣèranù kiri, àbúrò sọ pé ó lọ remarry, òun bímọ. Ohun tí ò da ò da, kò lórúkọ méjì. Ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́. Ká ṣe bóyá ká ṣe kó lè bàrẹ̀ bóyá kó rí. Àwa Yorùbá ní culture. Òkú ò lè wá mọ́ṣúárì kíyàwó ìyàwó òkú kó lọ sọ pé òun lọ lọ́kọ míì. Òun ṣe bẹ́ẹ̀ lẹ Yorùbá náà. Bójọ́kùnrin náà ni, ìyàwó ò lè wà ní mọ́ṣúárì kọ́kọ́ sọ pé òun lọ remarry.
Bẹ́ẹ̀ni.
So ìgbé ayé wọn, ìgbé ayé dáradára ni lọ́dọ̀ tèmi o. Wọn ò gbégbé ayé tó buyì ọmọlúàbí fúnyàn. Ìgbé ayé dáadáa ni gbogbo wọn ń gbé, àti ìyàwó àti bàbá àti ìyá Mohbad, gbogbo wọn, they are irresponsible. Gbọ́dọ̀ mọ̀ pé kò sí bí wọ́n ṣe lọ lógún ọdún, ọjọ́ kan báyìí lóòótọ́ máa dé bá gbogbo wọn, lọ́ máa jẹ̀yà wọn káríkárí. Ọlọ́run ṣàbòsí. So tí ẹni tó l'accident ní Lagos Ìbàdàn Expressway,
Anthony Joshua.
Ṣe rí gẹ́gẹ́ bí ayékòótọ́ ṣe sọ, mẹ̀kúnnù kọ́lọ́njẹ́ aráyé wá ni. Àwọn tó lórúkọ nìkan ló wà recognized. Àìmọye ẹ̀mí tó ti ṣòfò lọ́nà yẹn lóòótọ́ tá a gbọ́ nǹkan kan. So ṣe rí driver yẹn o, ní tèmi o, tí n bá wà ní position agbára kan, màá ní kán lọ pa straight ni. Ìdí ni wípé òun ló rán àwọn èèyàn yìí lọ sí ọ̀run àìròtẹ́lẹ̀. Nígbà tó dá nǹkan lẹ̀ tán, overspeeding, èmi ò mọ ibi tí wọ́n ń lọ tí wọ́n ń dé o, tó jẹ́ pé eré àsápajúdé. Ìwọ tó ń sáré, wàá máa rí speedometer ẹ̀, wàá mọ̀ pé o ti sáré kọjá, be careful. Nígbà tó wá ṣẹlẹ̀ tán, ìwọ ló dálẹ̀, o ò yí ọ̀dọ̀ ara ẹ síbẹ̀ kó forí kó nǹkan tó dálẹ̀, o wá escape ara ẹ, o lọ yí àwọn ọmọ ọlọ́mọ sí side ibi tí ewu wà, àwọn yẹn wá kú. Ìwọ wá fẹ́ máa gbé ayé.
Ah, kódà.
So it means pé deliberate murder case ni. O mọ̀ọ́mọ̀ pa àwọn ẹlẹ́ni ni. Tó bá mọ̀ọ́mọ̀ pa wọ́n, ìwọ ló yẹ kó yí ọ̀dọ̀ ara ẹ síbẹ̀, torí ìwọ ló ṣokùnfà tó ṣẹlẹ̀ yẹn. So níwọ̀n ìgbà tó ti wá escape ara ẹ yẹn, tó pa àwọn ẹlẹ́ni yẹn, ìwọ náà gbọ́dọ̀ kú. So tí n bá ní power, èmi á dá ẹjọ́ kú fún un ní pé kán lọ yẹgi fún títí tẹ̀ máa fi bọ́ lára ẹ̀. Kò deserve ẹni tó yẹ kó live, kò deserve ẹni tó yẹ kó live. Ìwà ìkà, ìwà ọ̀dájú òun ló wù yẹn. Tẹ bá dẹ̀ ń sọ fún wọn, tó bá ń sáré, tẹ bá ń kó jẹ́ mọ́tò elérò gan lẹ́wọ̀, tẹ bá ń sọ fún wọn, wá mú yín bú ni, wá mú yín bú ni, wọ́n ní Àbíkẹ́ wá gba Sáni kẹ́ wá wà. Meanwhile, gbogbo wa lájọ wà nú ọkọ̀ fún àǹfààní ara wa dẹ̀ ní táǹkì àkíyèsí ń lé lórí, ṣùgbọ́n irọ́ ni wọ́n á sọ di nǹkan míì mọ́yàn lọ́wọ́ ni. Ó wá dálẹ̀ tán, ó yí ara ẹ̀ kó ń bẹ̀, ó yí àwọn ẹlẹ́ni sẹ́nu ikú. Òun gbọ́ gbọ́dọ̀ kú ni. Tó ń bá ní kó sọ sẹ́wọ̀n bó ṣe wà yẹn, wọ́n máa tún wá nǹkan kan tó máa sọ pé orí prerogative of mercy, wọ́n ṣí ilẹ̀, kò nílò ẹ̀wọ̀n ẹ̀ pé.
Yes, so n tí mo rí sí gbogbo àwọn topic tẹ́ gbé wá nìyẹn wa, Alhaji.
Ẹ ṣé gan ni.
So submission tèmi nìyẹn o. Mi mọ̀ bóyá ó sì kù tí mi ò rántí o. Bóyá kẹ́ rán mi létí o, Alhaji.
Ó tẹ̀ tí dà ó tẹ̀ tí dà, ẹ ti gbìyànjú sàmájà.
Ok o, ẹ ṣe bá bí tó bọ̀ o.
Sir. Yes, sir.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú
Lílọ́kùn o.
Oore o.
Mi akọ́ ọdún o, akú ìyèdún o.
Ee o.
Ẹ̀míra ṣe púpọ̀ rẹ̀ o.
Ara ra o, àti ra o ra o.
Ṣe Aláàjì mọ̀ jẹ́ ń bá ọjà náà ọdún tuntun làyà o, torí ìwọ fúnra rẹ, ìwọ lọ dá yí kalẹ̀, ìwọ lọ wo gbé Èkìtì o. Kò wúwo gbé Èkìtì jù mí lọ. Èkìtì ní mo dẹ̀ sọ tí ẹ kò rí rárá rárá rárá, ibo ló ti rí rárá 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 nínú èdè Èkìtì?
Mo ṣe bẹ́ẹ̀ ní ìlú le.
Ìlú le, ṣé ìlú ò lé tẹ́lẹ̀ ní? Ṣé èmi láṣẹ sọ fún yín? Mo ní mo kí yín ni mo lákú ọdún o. Ẹ kàn tẹ̀ jẹ́ ń forí wọlé jàre. Mo fẹ́ orí mo fẹ́ kí gbogbo ilé lè ní.
Ọyẹ kọ́ ni, ọyẹ kọ́ ni.
Àkú ọdún o, àkú ọdún o, gbogbo ẹbí QH rédíò pátápátá. Àkú ọdún o, àkú ọdún o. Ọdún ayabo fún gbogbo wa o. Ẹ má má yìn wo voice mi o, kì í ṣe voice mi lẹ́ mo kọ nìkan ẹ gbọ́. Mo kí gbogbo ilé lápapọ̀ o. Mo látòrí mo fi ìyá wa Big Lolly Mama, mo fi kí gbogbo àwa obìnrin. Mo fi yányán tù, mo fi kí gbogbo àwọn ọkùnrin. Aláàjì, mo kí yín o. Jídé Bàjẹ́, mo kí ẹ o. Ayé bọ̀bọ̀, mo kí ẹ o. Lágbára Ọlọ́run, ọdún àyànbó fún gbogbo wa o. Gbogbo nǹkan tá lélélé lọ́dún tó kọjá tọ́wọ́ wa ò tó, Ọlọ́run ìrọ̀rùn ló máa bá dé níyà 2026 yìí o. Lágbára Ọlọ́run, àní gbọ́kọ̀ ẹnìkọ̀ọ̀kan nínú wa ò nínú ẹbí QH rédíò, wọn ò ní tòfọ̀ ẹnìkọ̀ọ̀kan jáde, wọn ò ní sọ pé kán dúró ìṣẹ́jú kan fẹ́ nìkankan nínú wa o.
Àmín.
Lágbára Ọlọ́run, Aláàjì, iléeṣẹ́ yìí náà túbọ̀ máa pẹ̀lú sí o.
Àmín, àmín. Àmín mà.
Gbogbo nǹkan tẹ́ bá ti ń dọ́wọ́lé nínú ọdún ya 2026 yìí, ó máa ìrọ̀rùn ló máa ṣe é ṣe fún yín o.
Àmín.
Gbogbo wa náà lápapọ̀, ẹsẹ̀ wa ò ní gbé wa lọ síbi tá a ti máa bá kú pàdé o.
Àmín.
Ẹ ṣe akú ọdún o. Ọ̀rọ̀ tí èmi fẹ́ dá sílẹ̀ ní nípa ti ọ̀rọ̀ ọmọ ọdún 5 tán ni wọ́n pa, tán ní kán ràn yàn lọ sí iṣẹ́ ìwọ̀n àbí kán lọ pa ẹni yẹn. Àwọn tó ṣáájú mi ti ń sọ̀rọ̀, kò sí nǹkan kan tán fẹ́ ṣe tó bá ti ṣara wọn ni, tó bá ti ṣara wọn ni, kò sí nǹkan kan tán ṣe fún. Ṣèbí kan náà ṣẹlẹ̀ báyìí tí wúmà kan tó kí ọwọ́ ọmọ kan, ọwọ́ ọmọ ọdún 7 tó kì í bọ omi gbígbóná, tó mú kándù tó kan sẹ́yìn ẹ̀, tó gbé kándù tó gbé sójú fùrọ̀ ọmọ yẹn. Gbogbo ọwọ́ ọmọ yẹn méjèèjì nísìnyí ló ti condemn. Ọmọ ọdún 7 tó ló jalè ẹ́, ọmọ ọdún 7. Oríṣiríṣi ló ṣà ń ṣẹlẹ̀ nílùú ajíríyà yẹn, ìlú arógbogbò jẹ́ ìlú ẹ̀rọ ẹ̀yìn ẹ́, ìlú apá ògomólógo lára wọn. Bọ́pẹ́ bóyá náà tán bá ti kú iye kó yíwọ́ yíwọ́ náà, wọ́n máa tú sílẹ̀ náà ni. Nípa ti ọ̀rọ̀ bàbá Mohbad tẹ́ ní àdásímọ́ ẹ, àti gbàyànjú tó, àti gbàyànjú, ṣèbí ó ti lé lọ́dún 2 báyìí, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ nísìnyí wọ́n á san apọ́dún 3. Àti gbàyànjú tó bá wọ́n bá ṣe ń gbé wá náà láì ṣe má máa dá sí. Bàbá Mohbad tó ṣẹ̀ tún wá ń sọkún lẹ́nu ọjọ́ 3 yìí pé kán tún pé wọ́n ti bọ́ sínú ẹ̀yà 2026, pé kán jẹ́ kán rí justice fún Mohbad. Tí òun fúnra ẹgbẹ́ gbèsè bó ṣe fẹ́ rí justice fọ́mọ ẹni, a ní kó fa ọmọ àdúrà kalẹ̀, kó fa blessing kalẹ̀, kò fà wọ́n kalẹ̀. Ta ló fẹ́ wá jẹ́rìí tì í? Ta ló fẹ́ sọ pé ojú òun ló ṣe? Tó bá ti mọ̀ pé òun wá justice fọ́mọ òun, wọ́n ní bọ́ǹgù abẹ̀bẹ̀ sókè ní nígbà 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 ìgbà ibi pẹlẹbẹ ló máa máa múlẹ̀. Kó fàdúrà kalẹ̀, kó fa blessing kalẹ̀. Òun gan bàbá ọlọ́mọ kò lè sọ pé òun ò mọ ikú tó pa mọ́ òun, kó jáde kó sọ̀rọ̀. Nípa ti Wùmí tán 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 tún sọ pé kínní Ẹnigbẹ̀bù ẹnigbẹ 100 ebè tó nígbà ebè ló ń gbẹ̀. Ìgbà tó bá ti gbẹ 100 ebè ẹ̀ tán, á wá jẹ 100 rọ̀, á jẹ́ mọ́. Tó bá jẹ́ pé ló bímọ lóòótọ́, wàhálà tiẹ̀ nìyẹn. Kò sẹ́ni tó sọ pé kó má bímọ. Ikú tó pa Mohbad là ń béèrè lọ́wọ́ gbogbo wọn. Àmọ́ náà pé dandan náà ló máa lọ lọ́kọ. Ọmọ kékeré ara ẹ̀ ní dandan ló bó pẹ́ bóyá dandan ló máa lọ́kọ. Ó bímọ kò bímọ, ò wàhálà tiwọn nìyẹn. Àwọn tó dẹ̀ pé wọlé tá a tán pè yín pé kò bímọ. Èmi fúnra mi, mo ti ní case kan rí, mo ti ní case kan bíi tiẹ̀ rí. Ìyàwó ọmọ mi tá a fún ní ìwé, inú pa fún ní ìwé ló ti bímọ méjì tó jẹ́ pé lọ́ọ̀yà ló wá ń jẹ́jọ́ ní kóòtù. Gbogbo ìgbà tó lóyún kò yọjú sí kóòtù, lọ́ọ̀yà ló bá ń jẹ́jọ́. So wàhálà tí wọ́n nìyẹn. Nípa ti ọ̀rọ̀ Anthony Joshua, bẹ̀tẹ̀ mi ò mọ̀ pé ṣé lóòótọ́ ni driver yẹn kọ̀ di àwọn tó kú, tó kọ̀ di mọ́tò sí ìdí tírélà ni. Bóyá ó dẹ̀ fi save Anthony Joshua ni o, torí tó fúnra yẹn bá lọ sí, tí driver yẹn bá lọ sí, Anthony Joshua náà máa lọ sí. Ṣèbí iwájú náà ni Anthony Joshua jòkó lẹ̀ sí. Kò sí bí driver ṣe máa kú tẹni tó jòkó tì í náà tí ò ní kú. Ó kàn jẹ́ pé àfẹ́kù ẹnì kọ̀ọ̀kan nínú wọn bẹ̀ tí bó dẹ̀ ṣe rí bí eléyìí. Gbogbo nǹkan ó yé Ọlọ́run, ó yé Ọlọ́run. Ká má torí ọ̀rọ̀ kínní, torí kò yé wa bẹ̀ tó kó má tún torí ọ̀rọ̀ ọlọ́rọ̀ kó má tún wá gba nǹkan tí ò yẹ kó gbà sọ́rùn sọ́rùn. So tíjọba dẹ̀ tí à ń dùn, àwọn ló mọ̀ bọ́ ṣe máa yanjú ẹ̀ láyé ara wọn. Àwọn tó kú kọ́ ló foríjì wọn.
Àmín, àmín.
Àwọn Anthony Joshua gan, ṣé wọ́n ti bà career ẹ̀ jẹ́ báyìí?
Kódà.
Ó lè lágbára láti ṣé ó lè lágbára láti kẹ̀kẹ́ kù bí òjò mọ́?
Bóyá bóyá ni ó máa retire straight.
Bóyá bóyá ni ibi tó rọra báṣẹ́ dé, kó rọra yá retire mọ́, nítorí kò sí nǹkan kan tó bá ti lè wọlé ságọ́ ara wa ẹ̀, ó ti dín ẹnájì wọn, ó ti di.
Kò ń tiẹ̀ wá ṣerú eléyìí, odidi àwọn méjì tó máa ń train ẹ̀ gangan ní bí ó ṣe ń jà, wọ́n wá kú níṣẹ́jú ẹ̀. Ah!
Òun gan kò lè wà ókè mọ́.
Kò lè wá òkè mọ́ o, lẹ́yìn kó ra mọ́ gbatẹ́gùn, kó máa ṣe business mi.
Yàtọ̀ sí pé ó tẹ̀ ní kankan tó wà tó ti kàáfẹ́ tí ẹ̀yà ara ẹ̀, òun gan ò lè wà ókè pẹ̀lú àwọn méjì tó kù yẹn. Àtẹ̀túngbọ́ gan wọn lòyìnbó làwọn méjèèjì yẹn.
Bẹ́ẹ̀ ni, ọmọ UK ni wọ́n.
Àbí ẹ̀rí nǹkan ẹ́ tó jẹ́ pé a mọ̀ pé ìjọba ń ṣe tiwọn, àwọn èèyàn náà ń ṣe tiwọn. Ẹni tó ń wa mọ́tò, at least ó yẹ kó lè máa wọ ojú speedometer ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kó mọ̀ pé òun kì í ṣe ìlú òyìnbó ló ń wà.
Eré sísá yẹn, eré yẹn tiẹ̀ pọ̀ jù.
Ìlú òyìnbó gan níbi gan, ẹ wò ó níye speedometer tẹ gbọ́dọ̀ mú sá níbí. Kámẹ́rà ló kùyàn, kámẹ́rà àdúgbò ní àdúgbò ní àdúgbò lẹ́tí lè park tó lè àdúgbò náà, ó dẹ̀ níye speedometer tẹ́lẹ̀, 20 speedometer ní ládùúgbò. Tó bá sá kọjá 20 speedometer ládùúgbò, tọ́lọ́pàá bá mú yàn, wọ́n máa já ticket fún yàn straight ni straight. Wọ́n máa já kinní fún yàn, wọ́n máa já ticket fún yàn. Ìwọ tó dẹ̀ ń lọ gan náà dúró gan, ó níye speedometer tó gbọ́dọ̀ sá, 35, 35 ní speedometer ẹ̀. 35, tó bá ti sá 40, ó ti normal. Ní highway gan, ó tún níye speedometer tó lè sá ní highway, 60 speedometer ní highway. Gbogbo nǹkan wọn ló ti ní rule and regulation nílùú bẹ̀tẹ̀. Ọ̀dọ̀ wa yẹn, àkànṣe ilé tó wù wá ni ìjọba dẹ̀ ń wò wá sí wọn lórí ilẹ̀ já ti ń bàjẹ́. Nígbà tí nǹkan ti bàjẹ́ látọ̀dọ̀ ìjọba wa, látọ̀dọ̀ olórí wa, nígbà táwọn ọmọ ẹsẹ̀ náà bá ń ṣe tiwọn náà ńkọ́ ẹ́? Tèmi ni pé Ọlọ́run á dẹlẹ̀ fáwọn tó kú.
Àmín.
Wọ́n ti lu wọn wá báyìí, wọ́n wá bá Anthony Joshua àtọdún níbí báyìí, wọ́n bá kú wọn pàdé níbí. Ọlọ́run á dẹlẹ̀ fún wọn, Ọlọ́run á dẹ̀ dáríjì wọn. Anthony Joshua náà, Ọlọ́run á bá wa mímí iyè sí. Driver ó jẹ̀bi, kò dẹ̀ jẹ̀bi, because kò à níjọba tó dáa, oníkálukú ló lè ṣe nǹkan tó wù ú. Bó ṣe rí nìyẹn.
Tèmi tí mo fẹ́ dá sí nìyẹn.
Ẹ ṣeun, Mọ́remí.
Lẹ́ẹ̀kan sí, gbogbo ilé, mo kí o, a kú ọdún o, ara rẹ̀ la máa fi ṣọdún o.
Àmín.
Lágbára, ẹsẹ̀ wa ò ní gbé wa lọ síbi tá a ti máa bá kú pàdé lẹ́ẹ̀kan sí.
Àmín.
Ara rẹ̀ la máa fi lo ọdún yìí o.
Àmín. Ẹ ṣe wa.
Gbogbo búburú tó bá ti wà nínú ọjọ́ kan, ọ̀sẹ̀ kan, oṣù kan tó wà nínú ọdún yìí kò ní jẹ́ pé tiwa o. Rere, ayọ̀, àlàáfíà, ìbùkún, ìgbéga tó wà nínú ọjọ́ kan, ọ̀sẹ̀ kan, oṣù kọ̀ọ̀kan tó wà nínú ọdún ya 2006 ló máa jẹ́ tiwa o. Ó dìgbà kan náà o.
Ẹ ṣeun.
Ó dàbọ̀.
Mọ́remí Àjàsòrò.
Èmi nìyẹn o.
Ẹ ṣeun wa tó ẹ̀yin alára wa. Ẹ rí i pé bó ṣe rí òun náà lẹ gbọ́ yẹn. Ẹlẹ́gbọ́n àgbà sọ̀rọ̀, Sàmájà sọ̀rọ̀, Ìyá Èkìtì náà sọ̀rọ̀, oníkálukú fi ńlá fi ń yé wa. Hello. Ẹ mà káàbọ̀ sórí ètò.
Ẹ̀yin ọkọ ọdún 10 o, happy new year, kú iṣẹ́ o.
Same to you, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹgbẹ́ fóònù wa léèní, Aláàjì, ẹ kú iṣẹ́ o. God bless everyone.
Àwa Àwa nìyẹn o.
Ẹ̀rọ àṣàmújọ, mo kàn ní kí everybody ní kí kan kí kọ́ ọdún fún iṣẹ́ takuntakun for Mohbad case. Wọ́n fẹ́ dá sí o, because ó wà so so painful because the man, I don't mean tẹ́mọ́ tó ń ṣe bàbá gan. Bàbá, ẹ rántí ìgbà tá ti bẹ̀rù tájọ bẹ̀rẹ̀. Ẹ jẹ́ nǹkan kọ́ kí everybody torí mi tí ráyè wọlé látijọ́ yìí. Ẹ jẹ́ nǹkan everybody, ẹ jẹ́ nǹkan Mummy Lọ́lí Mama. She's a very good woman. She is doing big job. God will continue to bless and increase her. Níjọ́ tí mo kọrin fún wọn, mo ní kó bá mi play orin.
Amen.
Ẹ bá mi play orin tí mo kọ.
Ọyẹ ẹ tún kọ, ẹ tún kọ fún wọn.
Ó yẹ jẹ́ n kọrin. Ẹ bá wa kí Lọ́lí Mama o.
Lọ́lí mama.
Ẹlẹ́jàre Lọ́lí Mama.
Lọ́lí mama.
Lọ́lí Mama. Lọ́lí Mama pépéré ń pè. Ẹ bá wa kí Lọ́lí Mama.
Pèpèrèpè. Lọ́lí mama.
Lọ́lí Mama.
Mama.
Lọ́lí Mama. Lọ́lí Mama ló ń jó yìí o. Kí ni ká mú o?
Wọ́n á jó.
Ẹ ń jó, ń jó, wọ́n ń jó ní ẹ̀mí.
Wọ́n á máa jó. Ṣé wọ́n ń jó? Wọ́n jónú ẹ̀mí. Òkè, ó yá, ó yẹ máa kọ́ lọ́ngbà yẹn.
Ẹ̀yà ẹ̀jẹ̀ akọrin tó dùn tó dùn fún wọn. Lọ́lí Mama dá lọ́mọ.
Ó dà tó ṣe tí wàá dà.
Èyí mẹ́rin gùn dá lọ́mọ.
Lọ́mọ.
In fact, Lọ́lí Mama is very good. Ẹ bá kí wọ́n because some other platform, tẹ́ bá wo other platform, ẹ máa gbọ́, they just mention her name and they always saying thank you fún oore tó ń ṣe. So we wish to in fact, we just wish her a good health, good strength. God will continue to bless and increase her. Fún gbogbo àwọn tó ń gbé Bíbélì pé Bíbélì sọ pé òkè òkè lọ́wọ́ afúnni ń gbé. Ọlọ́run ní jọ́ ń relẹ̀ o, iṣẹ́ tó ń ṣe ò ní bàjẹ́. Àti everybody náà, àwa náà kí everybody. Àti kí lórúkọ uncle tó máa ń sọ ẹ ṣé Brazil sálàáfíà ní ẹ bá ẹ hello, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ uncle tó máa ń sọ pé yáyá tó wọ́n ṣe máa ń gbẹ sọ, ó máa wà fọ́ ni. Ẹ bá mi kí ọ brother Jíde Momin àti àwọn ayé bọ̀bọ̀. Ẹ kú iṣẹ́ o, God will bless you. Èmi kò fẹ́ kó tó kàn tó ó kàn ká mi lára ni. Bọ́bá wà, mo fẹ́ kọ́kọ́ sọ pé ẹ kú iṣẹ́. In fact, ẹ try. Kò tí ẹ yẹ kẹ́ gbẹ́kẹ̀ fún yàn gan ni kéèyàn tó mọ̀ pé ó yẹ kẹ́ step down. Ìyẹn lórí ọ̀rọ̀ bá fún ọtún ọdún tuntun yẹn. In fact, pé ètò ìdòdó try. Ṣé ẹ rántí ìgbà tá a ti jọ wà láti ìgbà tí ṣe rántí ìgbà lájì ẹ ìgbà tí Mohbad, ìgbà yẹn tẹ bá rí every mi tí mo wà lára àwọn tí ò lè sùn, mo láti ń pé ní ìjẹ́ kí sáré lọ gba iṣẹ́ kan o nínú òtútù láàárọ̀.
Ó ti pẹ́. Lọ́ọ̀lì màmá ní kí n sọ pé orin tẹ́ ẹ kọ yẹn dùn ó, wọ́n láwọn ń jó sí orin tẹ́ ẹ ń kọ yẹn lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí ni o.
Ah, lọ́lí màmá wọ́n péré ń pè é. Ẹ bá wa kí lọ́lí màmá o. Ọlọ́jọ́ rẹ̀ lọ́lí màmá. Lọ́lí ẹ bá wa kí lọ́lí màmá, ẹ ṣé mà o.
Lọ́ọ̀lì màmá.
Ẹ ṣé gan-an ni yọlé.
Helping others. So bọ́ọ̀lù ti fẹ́ fàyẹ̀ ni pé táǹgbà yẹn mo láti lọ gba iṣẹ́ aláàjì nígbà yẹn, iṣẹ́ àárọ̀ kùtùkùtù nínú snow ni mo mì ní o. Nígbà tí ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀ yẹn, ṣe mọ̀ pé ìgbà snow ló bọ́ sí ìgbà December? Ṣe rántí ìgbà December time tó bọ́ sí?
Bẹ́ẹ̀ni Ẹ láti September wọ December yẹn.
Ẹ mọ̀ pé ìgbà òtútù tó bọ́ sí, tẹ bá rí ọ̀tá mi gbà yẹn, ẹ bá mi sunkún tí tìmútìmú ni ní gbogbo ẹ. Ṣe understand? Ṣe understand nǹkan tí mo mi òtútù?
Bẹ́ẹ̀ni.
Torí ìta ni mò ń là, ìta ni mò ń láti ṣiṣẹ́, mo láti sáré gba iṣẹ́ yẹn. Iṣẹ́ yẹn ìta ni tó mo láti sáré gbà pé kí lè rí owó pé à Mohbad kú, ká lè rí owó tó máa kó fún bàbá ẹ̀. Mọ̀ pé táǹgbà yẹn lẹ́ lọ Nàìjíríà pé ká lè kówó. Ee, mo ní jẹ sáré lọ gba iṣẹ́ tó máa tún jí mi aago 3, tó máa tètè dé láago 3 láàárọ̀ la, tètè dé láago 3 àbáago 2:30 nínú òtútù tí mo tẹ bá rí ọ̀tá mi ń ṣe mo gan. Oh God! Tó yẹ pé ikú máa jáde nímú yàn. Ah, máa yẹn fuck up. Mo mí pé bàbá bàbá wọn fuck up gan.
Wàhálà. Wọ́n fuck up, wọ́n fuck up.
Very, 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 wọ́n fuck up gan. Tó yẹ kẹ́ jẹ́ kí justice láti gbà yẹn, ẹgbà yẹn, everybody ṣe àwọn sáré pé yé Ọlọ́run jẹ́ kí justice tètè bọ́ sí justice. Wọ́n wá ní kẹ́ deliver gbogbo àwọn ọmọ tó wà nínú ilé, àwọn ọmọ tó wà nínú ilé. Báwo lè wọ́n ṣe máa kú sínú ilé? Ẹ ní dòdò sí nǹkan kan, wọ́n dẹ̀ sọ pé kẹ́ kó gbogbo àwọn tó wà ń bẹ̀, kẹ́ jẹ́ kí wọ́n lè rí justice. Ẹ wá sọ pé this is Mohbad daddy. I like girls. I like girls. Ẹ wá ń ṣe rán ọ̀dọ́. In fact, máa yẹn fuck up gan. Ó kàn tiẹ̀ dùn mí, ó dùn mí gan, ó dùn mí gan. Ah God! Wọ́n wá jẹ ẹ wá sọ pé QH edu, QH edu, QH. Ẹ gbọ́ nǹkan tó ń tiẹ̀ sọ, wọ́n tiẹ̀ wá dárúkọ tí QH edu pé rédíò kan nígbà yẹn.
Rédíò kan.
Ó fún mi nǹkan.
One rédíò.
Ah, ah God, ó mà ṣe o, ó mà ṣe. Ọlọ́run jà fọmọ ọlọ́mọ. Gbogbo àwọn tó pa òní nísìmí, kò ń ṣe pé Olúwa nínú ọdún yìí, ẹ wo gbogbo àágùn àti gbogbo wàhálà tá a ṣe. Ọlọ́run àánú, gbogbo àwọn tó pa pátápátá, àtàwọn tó wà bẹ́ẹ̀, àtàwọn tó bá, àtàwọn tó rí, àwọn tó sòótọ́, Ọlọ́run mú ọmọ lẹ̀. Gbogbo wọn pátá ní kẹnà lẹ́gbàá iná. Gbogbo àwọn tó pa òní nísìmí, kò ń ṣèpè nínú ọdún yìí, torí pé ìgbà yẹn mo rántí ìgbà yẹn àlè sùn àlè wo. Ìgbà yẹn aago 2, 2 àárọ̀, ìgbà mi aago 3 máa ń tètè jí pé kí sáà tètè lọ mí ti iṣẹ́ yẹn, kí má jẹ wọ́n ní tètè wá gùn, má jẹ́ k'anybody gbà ó iṣẹ́ inú òtútù, pé kówó ilé pè, kówó ilé pè, kọ́ lè kó fún bàbá mi. Bàbá káyà báyẹn wá da gbogbo justice. It is well. God will fight for him o. Ọlọ́run á gbé Mohbad sọ afẹ́fẹ́ rere. Ọlọ́run wọlá gbogbo wàhálà táwọn òbí ṣe àti everybody. Ẹ ló ti gbogbo àwọn èèyàn tó ń pè ń gbà yẹn táà nílé sùn wá. Mummy á tún máa sọ pé ká bu omi sínú àwo ká máa fi pray. Kí lorúkọ mummy àti mummy plan B? Everybody máa sọ pé ẹ ṣáà máa pray. Iṣẹ́ òru, iṣẹ́ ọ̀sán, bá ṣe ń lọ ṣọ́sàn án lọ ṣáàárọ̀. Oh God!
Ah,
Ìgbà yẹn mi tiẹ̀ lè ọ̀tá mi wá rù. Ẹ̀yin náà ṣe rántí ìgbà yẹn, ojú olódì yín wá wọnú.
Ah.
Every ẹ̀mẹ́ta ẹ̀bẹ̀ mẹ́rin ẹ̀mẹ́rin màlẹ́ ń ṣe. Oh God.
Bẹ́ẹ̀ ni, program mẹ́ta mẹ́rin lójúmọ́, wọ́n lójú mi wọnú. Ẹ ti ń bú mi nìyẹn o. Wọ́n lójú mi wọnú.
Mi ò bú yín, ṣe understand pain yẹn.
Wọ́n lójú ti wọ wọ́n lójú ti wọnú.
Pain yẹn pọ̀ jù tó yẹ pé Mo serious. Ìgbà yẹn èmi gan, ọ̀tá mi tún ṣubú lórí star bíbi tí mo ti ń sáré pípé yé Mohbad. Ṣé mo pé ẹ tún fẹ́ padà lẹ́lẹ́kejì lọ sí ọ̀dọ̀ bàbá Mohbad fún láti lọ kówó fún wọn? Mo ní yé Olúwa jẹ́ kówó ìpè àtúntò sáré lọ. Ẹ tí ẹ lè gbé mọ́tò gan, ìṣe ibo lẹ́sẹ̀ tí fẹ́ gbé mọ́tò, mọ́tò gan ti gan. Mo máa sáré lọ mú bọ́ọ̀sì mo tẹ. Oh God!
Ọ̀gá.
Oh my ẹ fọkọ.
Àṣé bàbá kan, ah, bàbá yẹn fọ́ ni gan ṣá.
Ah, ṣé bàbá ń gbowó? Ṣé bàbá kan ń gbowó ni? I love girls. This daddy Mohbad, I love woman.
This is Mohbad dad.
Can you imagine? Ẹ wá ṣe bíbí Mohbad dad. Ah, Ọlọ́run àmì, ẹ wá da gbogbo justice rú, ẹ wá ṣépè fún bọ̀dá Yomi. Dá Yomi yẹn try, máa yẹn try o. Ọlọ́run á túbọ̀ gbéga. Ọlọ́run á dì í mú. Ah, máa yẹn tún ṣe, ó tún ṣe conference meeting. Ẹ rántí conference meeting yẹn, wọ́n tún pè ya Mohbad. Ìyẹn tún ní kí àbúrò Mohbad máa sọ̀rọ̀. Ìyẹn gọ̀lúgọ̀. Ọmọ tó yọ gbọ̀n, wọ́n pẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ mọ́núlé. Inú ẹ̀ ń dùn. Ah, gbogbo wọn á jẹ̀yà, kò ń ṣèpè. Gbogbo àwọn tó pa ọmọ yẹn, wọn ní nísìnyí. Gbogbo àwọn tó pa wọn ò ní fowó ẹ̀ gbádùn, wọn ò ní fowó ẹ̀ rẹ́rìn. Kò ń ṣèpè. Gbogbo ogún ẹ̀ pátápátá lọ́lọ́ọ̀ máa gbà, lọ́lọ́ọ̀ máa gbà lọ́wọ́ wọn pé àkófọ́mọ àwọn ọmọ aláìníyà wọn gbàdọ̀ Ọlọ́run òun lọ́lọ́ọ̀ máa gbógun ẹ̀, torí wọn ò ní fogún ẹ̀ rẹ́rìn. Kò dẹ́ ṣèpè, and that's the truth.
Gbogbo owó ogún ọmọ yẹn, ogún ọmọ lọ́mọ ọmọ yẹn. Nígbà tí ìgbà tó kú tán, máa yẹn máa kan tó tún give testimony wípé òun ló help ìyàwó family, òun ló help bíi neighbor ni wọn, òun ló help èèyàn kan tó jẹ́ neighbor wọn. Wọ́n ní Mohbad mẹ́bù wọn pé Mohbad máa fún wọn, ó máa kó oúnjẹ wá, ó máa fún wọn ní ó dà pé 100 or 200,000 ní ọ̀sọ̀ọ̀sẹ̀ lóṣooṣù, torí woman yẹn, ẹ sorry, máa yẹn lùsì ìyàwó ẹ̀ mo èbó tẹ ó dẹ̀ pẹ́ kó tó bímọ, olóde ẹ̀ tó wá disable tó gbogbo ẹ̀ tiẹ̀ wá bá wọn, wọ́n dẹ̀ ní Mohbad ló ń tọ́jú wọn. Ah! Wọ́n kàn jẹ́ kí ọmọ yẹn, wọ́n kàn yẹ kí ọmọ yẹn kú. Ọlọ́run jọ, gbogbo àwọn tó pa ọmọ yẹn ò ní ní ìsinmi. Ah! Wọ́n dẹ̀ pa odidi èèyàn sínú ilé, ẹ̀ dẹ̀ pé èèyàn sínú ilé, wọ́n wá ṣe ẹjọ́ ẹ̀ rábàràbà rabaraba. This is Mohbad daddy. I love girls, I love woman. Ah God, so painful. Torí ìgbà yẹn báyìí, I'm sorry, arákùnrin kan tá mi ni. Ọlọ́run àánú, Ọlọ́run dìde o, ẹ dìde ìrànlọ́wọ́ o. Ọmọ yìí ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀. Gbogbo àwọn tó pa, gbogbo àwọn pátá ni ẹ mú. Wọ́n wá ní kẹ́kọ̀ọ́ gbogbo àwọn èèyàn tó wà nínú ilé, àwọn èèyàn tó wà nínú ilé, ẹ̀kọ́ jáde, gbogbo tó wà nínú ilé. Bàtà, báwo lẹ ṣe mọ̀, báwo lẹ ṣe mọ̀ pé wọ́n pa Mohbad? Àti tó ju kinní sínú kinní olórí ẹ̀, nàtàbúrò àtẹ̀gbọ́n ẹ̀, wọ́n ní kẹ́kọ̀ọ́ wọn jáde. Ẹ wá ń ṣe rọ̀bọ̀rẹ́bẹ́, wọ́n ń ṣe rọ̀dọ̀rọ̀dọ̀rọ̀, odidi àgbàlagbà, and you say you are Christian. What kind of Christian is that? Ṣé nǹkan tí Bíbélì kọ́ wọn nìyẹn? Ó ti ẹ̀yà mi lẹ́nu. Mo rántí ìgbà kan tó sọ pé wọ́n fẹ́ ṣí church. Àwọn wo náà máa lọ sí church wọn? Wọn ò lè rérò àfàwọn tí ò bá gbọ́n. So everybody láti wise ní Nàìjíríà, they have to know what they are doing and be wise. Kò ń ṣe gbogbo ìjọ ló máa lọ o. You have to be praying, pray for the Spirit of God to direct you. Olúwa tọ́ mi sọ́nà ibi ìjọ tí mo lè lọ. Bíbélì sọ pé àwa gan Ọlọ́run ni wa, torí pé Olúwa dá wa ní àwòrán ara wọn. Ó ní àdúrà tá a bá gbà máa ń ṣe. Kò ń ṣe èèyàn kan ló máa sọ pé kó máa pray fún. Àti pé a pè wọ́n ní olùṣọ́ àgùntàn rere. Tá a bá pè wọ́n lólùṣọ́ àgùntàn, àwọn àgùntàn wọn wo náà tọ́jú? Ṣé nǹkan tó ní kó máa ṣe nìyẹn? I love girls, I love woman. Mi mo bá dáa wá fi gbogbo àwọn èèyàn, wá ṣe gbogbo àwọn èèyàn rébòrèbó. Mo kàn ń cash out ní, mo ń cash out, wọ́n ń gbowó. Rédíò yẹn, rédíò gbà kan yẹn, can you imagine? Gbogbo èèyàn lè sùn, àlè sùn, àlè wo nígbà yẹn. Ah, Ọlọ́run àánú, odidi oṣù kan ọ̀tá mi wá rù èmi gan. Even ibi tí ọ̀tá mi rù gangan, orí ìdúró ibi tí mo ti ń ṣiṣẹ́ àárọ̀ yẹn, ibẹ̀ ni period bá mi. Every gbogbo ara mi pátá ló wẹ̀. Mo ṣàṣọ pé jẹ́ n tètè jára mọ́ṣẹ́ yìí, torí iṣẹ́ yẹn tó bá tètè ṣe ń gbà tó bá tètè ṣe, aláàjì, tó bá tètè ṣe kíní machine yẹn, ó máa torí òun láti fast, ó máa count ni, òun láti máa fast bó ṣe ń ṣe one hour gan, òun láti ṣe bí one point something times, tó yẹ pé òun láti wọ́n lè ti rí pé point yẹn increase. Ó gbọ́dọ̀ tí mo sáà ti sáré máa ṣe ibi yẹn pé kí lè rí wọ́n pé wọ́n kówó ìlọ fún ọ̀dọ̀ bàbá bá kí lè rówó yìí. Olúwa jẹ́ kárí jọ́sìn Olúwa. Wọ́n ṣe rọ̀bọ̀ rebe títí títí. Ẹ wá sọ fáwọn èèyàn 2026 bí wọ́n ṣe justice ra ni wọn náà wá nǹkan ti ṣe rọ̀bọ̀ rebe. Ẹ wá ń ṣépè fún bọ̀dá Yomi, ẹni ẹlẹ́rìn tó fi family ẹ̀ sílẹ̀. Ó ṣàrí pé justice, justice, wọ́n ní kẹ́kọ́ mọ sílẹ̀ lè kọ́ mọ́lẹ̀. Wọ́n ṣe rọ̀bọ̀ rebe. Wọ́n máa ṣe Ọlọ́run o, Ọlọ́run dìde, dìde, ẹgbà fọmọ ọlọ́mọ. Gbogbo àwọn tó pa ní kẹmú pátápátá, wọn gbọ́dọ̀ fowó ẹ̀ rẹ́rìn, wọn gbọ́dọ̀ fowó ẹ̀ gbádùn. Kò ń ṣèpè nígbà àwọn tó fìyà jẹ àti gbogbo àwọn tó pa tó fi kúkú oró, gbogbo wọn ní kẹmú. Anybody kẹ́nibody tiẹ̀ má dá wọn lóhùn for 2026. Anyway, mo tiẹ̀ jẹ́rìí àwọn ọmọ Nàìjà, àwọn ọmọ Nàìjà tiẹ̀ ti wá ìsìn náà. Everybody gbọ́n gbọ́n lè sọ pé máa kò máa sọ fáwọn èèyàn kan pé Nàìjíríà ṣe 2026. Àwọn yẹn náà ní wọn ní kankan máa forí rò jókòó tì ọ́. God, náà yẹn kàn waste opportunity. Opportunity ní bọ̀dá Yomi, opportunity bọ̀dá Yomi, opportunity ní kúrèchedo, opportunity ní bọ̀dá kí lórúkọ máa yẹn, máa olórí ẹbí yẹn. Àwọn opportunity ńláńlá wọn kàn waste, wọn ṣe rọ̀bọ̀ rebe.
Ẹ ṣeun.
Ọlọ́run àfi kọ́ lọ́n dà fọmọ. Nǹkan tẹ́mi kò fẹ́ dá sí nìyẹn sà.
Ẹ ṣeun gan ni.
Ẹ ṣe kọ̀kọ́ jọ everybody kan kẹnu bò wọ́n, kíjọba kan fẹ́ bọ̀ kọ́ lọ sí ọmọ ọlọ́mọ, kọ́ lọ sí o, ọmọ ọlọ́mọ lọ sùn.
Ẹ ṣeun gan ni.
Wọ́n lọ sùn.
Ẹ ṣeun.
Ó dẹ̀ wá jà.
Ẹ ṣeun.
Ọ̀rọ̀ náà, ẹ ṣe gan sà, kẹ́ bá mi kí everybody.
Tó a jẹ́ pé apá bí òun náà láti máa dá dúró ní abala àkọ́kọ́. Láti sìn ẹ máa gbádùn àwọn orin lọ́lọ́kan òjọ̀kan. A máa mú wá fún yín láìpẹ́ láì jìnnà. Àtúnpadà bọ̀ wá ẹjọ́ sí lórí ètò. Ẹ kú kalẹ̀.
Hey, QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí. QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.